Ojúmọ́ ire o, ìbà Elédùmarè ọlọ́jọ́ òní. Ayé wa kò ní yẹlẹ̀ o, ìtó tí ń dára fún wa kò ní bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá tó di òpó ayé mú tí ò gbàbọ̀dè. Ẹ̀yin tí ẹ ò jẹ́ kí ayé ó dorí kodò, mo kí yín lọ́tùn lósì. Mo kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lé ní òpọ̀. Kò wù mí kí n pẹ́ rárá lórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ yìí, lórí àwọn tí wọ́n rí iṣẹ́ tí mo ṣe pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà security tí wọ́n wá make àwọn comment méjì mẹ́ta kan, àwọn ló jẹ́ kí n kàn fẹ́ sáré sọ̀rọ̀ yìí. If not ni, ó ti tásìkò tó yẹ kí n sọ̀rọ̀ lórí Egbin Ọ̀run. Ó ti tó àsìkò tó yẹ kí n sọ̀rọ̀ lórí àwọn kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ ò yé. Àwọn tó ń sọ̀rọ̀ nípa pé aṣọ funfun or no aṣọ funfun, àwọn tí ọ̀rọ̀ aṣọ funfun ò yé, àwọn tí ọ̀rọ̀ iṣẹ́ wòlíì ò yé. Èèyàn lè dàgbà kó má mọ̀ tán. Èèyàn lè jẹ́ àgbàlagbà ṣùgbọ́n kó má mọ̀ tán. Gbogbo àgbà kọ́ ló mọ̀ tán. Èèyàn ò mọ̀ tán kò sọ pé kò níkà. Àgbà míì ìkà ni. Èèyàn níkà kò sọ wípé àgbà gidi ni. Ẹ má bá mi di àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Èèyàn níkà nínú kò sọ pé àgbà. Ah, lágbájá ó ṣe lágbájá, lágbájá ṣe nǹkan báyìí fún lágbájá, nǹkan báyìí ṣẹlẹ̀ sí lágbájá. Ah, bàbá yẹn àgbà ni. Nítorí pé wọ́n ṣe nǹkan báyìí pẹ̀lú ẹ̀, wọ́n sọ̀rọ̀ sí, wọ́n ṣe nǹkan báyìí ṣe ṣe lágbájá. Ó jẹ́ ìkà. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní àgbà tó rò fọ́ ìkà, bó pẹ́ títí ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀. So gbogbo ẹ̀yin àgbà tí ẹ bá ń ṣèkà, ẹ máa retí àtibọ̀tán, ẹ máa retí ẹ̀san. Àìmọye bàbá tí ò ní láárí, ìgbà tó bá di pàrà igídá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa máa sáré kójú má bàa tì wọ́n. Tí wọn ò bá tí sọ bàbá mi lẹ́nu, kò kí ń ṣe nǹkan tó yẹ kó ṣe fọ́mọ. Ègún dẹ̀ ní kinní yẹn, ègún ló máa ń dì. So àwọn tó ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yẹ kó máa sọ nípa ọ̀rọ̀ Egbin, nípa ọ̀rọ̀ ọkọ ẹ̀. Egbin is one of my member ní Gopan Africa, tá a dìjọ bẹ̀rẹ̀ àwọn Great Adúláwọ̀ movement yìí. Ni mo ṣe máa ń sọ fáwọn dìdìrìn tí ò mọ̀ kankan tó máa ń sọ pé Yorùbá Nation ló jẹ́ kó rí àpótí ẹ̀rí. Bóyá gbàtẹ́yìn dé orí social media nìyẹn. Yorùbá Nation kọ́ ló jẹ́ kó mọ̀ èmi. Mo ti dágbére fún Yorùbá Nation gan sìn yìí more than 2 years. Tọ́pọ̀lọpọ̀ dẹ̀ nítorí ẹ̀ bá mi jà, tó nítorí ẹ̀ wá ṣubú, ṣùgbọ́n ṣubú ara wọn ló máa rí, kì í ṣe ṣubú tèmi. Oh God.